Ṣé lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ òòjọ́ lọ́ọ̀rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan tó ń bọ̀ lọ́nà Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́migbọ́mi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùnrin tí wọ́n máa gbé yín wọnú agbámẹ̀tò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Bó gbọ́ pé mo kú, bó bá post mi pẹ́rẹ́, wàá kú níjọ́ tó bó ìjọ tó bí ti ṣe lómi kú. Ìwọ celebrity, bó bá post mi, ìwọ tí mo pè.
Wọn láti on the 9, I mean on the 19, I mean on the 21 tó ti dé síwò, àwa la pa fóònù wọn, kẹ́ni kankan má bá wọn sọ̀rọ̀, kán tiẹ̀ fi rest.
But everything happens exactly on God's own time. If you not go heaven, call me Nama.
Ẹ síjú àánú wò mí, kò sówó lọ́wọ́ mi. Ìgbìyànjú ni n tó bá Nàìjíríà kì í ṣe.
Ṣe gbọ́, ṣe rí ilé ayé ẹsẹ̀ mẹ́fà. Ẹ jẹ́ kí kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ti Sisi Quadri. Ẹ gbọ́ ohun tí àbúrò ẹ̀ Mukhtar Oyèbámijí, àbúrò Sisi Quadri, tó sọ kó tó jáde kúrò láyé, bó ṣe ṣẹlẹ̀ gangan. Ẹ wá wo ti Mr Ibu náà lọ́jọ́ 2 oṣù kẹta ọdún tá a wà yìí, òun náà jáde kúrò láyé. Fọ́nrán tẹ́rí yẹn, òun ni fọ́nrán tí ó fi léde gbẹ̀yìn kó tó ṣe bẹ́ẹ̀, kó tó fi ayé sílẹ̀ gbọ̀run alákejì lọ. Fọ́nrán yìí, ó ní ọ̀rọ̀ kan nínú tó ní ṣe pẹ̀lú ọ̀kan lára àwọn gbajúgbajà olórin tàkásùfé, ọ̀kan lára àwọn P-Square tí Mr Ibu ń sọ̀rọ̀ nípa rẹ̀. Kí ni Mr Ibu sọ nípa ẹni yìí gangan? Àwọn èèyàn tí wọ́n jọ jẹ́ sàwáwù pẹ̀lú Mr Ibu nínú industry yìí, àwọn náà sọ àwọn ọ̀rọ̀ kan tó ṣe kíni, tó ní ìtumọ̀. Ẹ gbọ́, ẹ máa gbọ́ délẹ̀ dáadáa. Ìbáṣepọ̀ wo ló wà láàárín Rude Boy àti Mr Ibu? Lágbo òṣèré mẹ́wàá ń ṣẹlẹ̀. Ìjẹ́jẹ́ mọ̀ wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà náà ó ṣe bẹ́ẹ̀, ó kí àwọn mọ̀lẹ́bí Mr Ibu àti Sisi Quadri fún ìpapòdà àwọn ẹni wọ̀nyí láwùjọ àwọn akọni, láwùjọ àwọn òṣèré tó jẹ́ pé ipa tí wọ́n fi lélẹ̀ yìí ká tó lè rẹni tó lè di a. Ẹ ríran wò, ẹ gbọ́ gbogbo ẹlẹ́kùnrẹ́ lè ní. Ṣé mo láwórí ẹ mo láwórí láwórí ẹgbọ́n ohun tó sọ. Ó ní nígbà tóun bá kú o, kẹ́nikẹ́ni má post òun, kẹ́nikẹ́ni má ń gbà tí òun bá ń pè wọ́n kọ́ wá bá òun ṣe sinimá, ọmọ ní ibi tóun gbé ó jìnnà ń pé ní ìsìn tí Sisi Quadri kú, ṣé ẹ rí pé gbogbo àgbáyé ọ̀rọ̀ kí nínú nǹkan tẹ kọ̀ gbọ́ lórí ìfẹ́ yẹn máa fún yín délẹ̀délẹ̀ lórí ètò Lágbo Òṣèré lénìí. Ìyá ajírọ̀ tútù náà, ṣe mọ̀ ìyá yìí tó máa ń ṣe bí arúgbó nínú àwọn sinimá àgbéléwò yẹn? Ìyá yìí ké tantan síta ń pòun náà nílò ìrànlọ́wọ́. Ó sọ̀rọ̀ nípa ilé tó ń gbé gangan, ń pòun nìkan lòun kù ń bẹ́ẹ̀ ní pé tóun bá tẹ̀fẹ́ ṣe sinimá, òun ṣà nílò owó. Kò jẹ́ kí ìgbẹ̀yìn ayé àwọn òṣèré yìí máa rí báyìí. Ẹ jẹ́ ká dúpẹ́. Ẹ jẹ́ mọ̀ pé èèyàn kan ti ṣe ìrànlọ́wọ́ fún ìyá ajírọ̀ tútù yìí. Bẹ́ẹ̀ ni wọ́n fún lówó tàbùà tàbùà talẹ́ni tó wú ṣùṣùn tó dẹ̀ fi owó ńlá tó fi ṣe àánú fún ìyá yìí. Ẹ gbọ́ orúkọ rẹ̀ nìyẹn lẹ́kùnrẹ́rẹ́ lórí ètò Lágbo Òṣèré lénìí. Àwọn nǹkan wọ̀nyí àti àwọn nǹkan mìíràn tó ń ṣẹlẹ̀ lágbo àwọn òṣèré ni mo ti ṣetán láti máa mú wá sí etí ìgbọ́yín lénìí lọ́lọ́kọ̀ òjọ̀kan lórí ètò Lágbo Òṣèré. Ẹ wò ó, lórí ọ̀rọ̀ tí Mohbad náà, ìkan ṣẹlẹ̀, àṣírí kan mo kàn fẹ́ fi rán yín létí sẹ́yìn. Àṣírí ń tú, àṣírí ń tú, àṣírí ń tú, àṣírí náà tó tún tú báyìí. Gbogbo ẹ̀ láṣìrànlọ́wọ́ fún iléeṣẹ́ ọlọ́pàá. Gbogbo ẹ̀ lè máa rí gbọ́ lénìí. Ẹ.
Ẹ káàbọ̀ sórí ètò Lágbo Òṣèré níkànnì amóhùnmáwòrán BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi láti máa ń gbé ọ̀rọ̀ àwọn gbajúmọ̀ òṣèré àbí ènìyàn tó jẹ́ gbajúmọ̀ láwùjọ láti máa ń gbé ọ̀rọ̀ wọn yẹ̀wò gẹ́gẹ́ bí àwa náà ti ṣe rí gbọ́, gẹ́gẹ́ bí a ti ṣe rí pẹ̀lú ojú ara wa. Láàmàmú wa láàmà yànnàná ẹ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan fún yín. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Apàtẹ ètò bí ẹni pàtẹ ìlẹ̀kẹ̀, awọkọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà. Èmi náà kọ́ lọ́nà bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi náà ni màá máa jẹ́ atọ́kùn yín lórí ètò Lágbo Òṣèré ní dédé àsìkò tí a wà yé. Ẹ wò ó lénìí, à ẹ wá nǹkan fìdílé o. Ikú tó ṣekú pa Sisi Quadri, wọ́n ní ikú tó pe léwúrẹ́ kò gbọ́dọ̀ tún pa aládìyẹ o, àbí ikú tó pa aládìyẹ kò gbọ́dọ̀ tún pe léwúrẹ́ o. Gbogbo ẹ̀ àti bí ọ̀rọ̀ Mr Ibu dùn wá jọjọ wípé a pàdánù àwọn èèyàn gbòógì lágbo òṣèré tó jẹ́ pé kì í ṣe wípé wọ́n sì ní blue moon lẹ́ máa rí wọn, back to back lẹ́ máa rí wọn pẹ̀lú role àti ipa tí wọ́n kó lágbo òṣèré. Lẹ́yìn tí gbogbo nǹkan wọ̀nyí ṣẹlẹ̀ tán, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní jáde lọ́tún lọ́sì, wọ́n ń sọ tiwọn. Àbúrò Sisi Quadri sọ tiẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé láti location ni Sisi Quadri ti ṣubú lulẹ̀ tí wọ́n sì gbé lọ? Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ó ṣe kinní kan ní ìrántí ìyá rẹ̀? Mò ń bọ̀, ẹ jẹ́ kí n yànnà náà dáadáa fún yín. Sisi Quadri tí mò ń mẹ́nu bà ọ̀rọ̀ yìí, mo sì máa mẹ́nu bà ọ̀rọ̀ Láìdé Bákàrè àti Ẹniọlá Badmus, ibi táwọn náà ti ń fi òkò ránṣẹ́ síra wọn, ṣùgbọ́n jẹ́ kí n parí ti Sisi Quadri yìí àtàwọn ohun tó ní ṣe pẹ̀lú rẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Sisi Quadri yìí, ẹni tó jáde láyé lẹ́ni 44, 44 years ló lò lókè erùpẹ̀ tó fi kúrò láyé. Àwọn kan tilẹ̀ sọ pé Sisi Quadri ó sọ di mímọ̀ pé tóun bá jáde kúrò láyé, tóun bá sí lókè erùpẹ̀ mọ́, òun ti kọjá oní tíátà tí wọ́n lè lọ máa wábì kan ibì kan tí ò ní ìtumọ̀ máa ṣe kí ni máa gbé òkú rẹ̀ sí. Àwọn èèyàn tẹ̀ sọ pé ṣó ti mọ̀ pé òun fẹ́ lọ ni. Àwọn èèyàn kan tẹ̀ sọ pé ṣé kìí ṣe pé ọ̀rọ̀ ẹ̀gán lọ́wọ́ nínú. Ṣùgbọ́n Sisi Quadri, ọjọ́ 1 oṣù kẹta ọdún yìí la gbọ́ ikú ẹ̀. Ah, ó ṣe oníkálukú bákan, ó bá wa lójijì lágbo òṣèré torí pé kò sóhun tó ṣe é. Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀rọ̀ tí a rí gbọ́ láti ẹnu àbúrò rẹ̀ ó fi hàn dájúdájú pé wọ́n ti over ìgbà míì iṣẹ́ ẹ̀ ẹnibi tọ́rọ̀ dídùn yìí. Ẹ má jẹ́ kí iṣẹ́ kó ṣe kí ni kó wọ̀nyí ńlá kíyẹmí ara. Àsìkò iṣẹ́ ọ̀tọ̀, àsìkò ìsinmi lọ́tọ̀. Gbogbo ẹ̀yin tí ẹ ń ṣe akíkanjú nídìí iṣẹ́ yín, ẹ ṣe jẹ́jẹ́. Ẹ̀mí iṣẹ́ ó gùn ju ẹ̀mí ènìyàn lọ. Ọ̀rọ̀ Sisi Quadri yìí mo fẹ́ fi ṣe àríkọ́gbọ́n, kì í ṣe àfín, kì í ṣe wípé ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ o. Ṣùgbọ́n gbogbo àwọn tó kù, kí àwọn ará iwájú àbára ẹ̀yìn má bàa jì sí kòtò rú nǹkan wọ̀nyí ló jẹ́ kí n tún mú wá. Àbúrò Sisi Quadri, ìyẹn Mukhtar Oyèbámijí, Tọ́lání Oyèbámijí ní Sisi Quadri orúkọ rẹ̀ gangan. Àbúrò yẹn ṣàlàyé wípé ní gbogbo ìgbà àwọn lọ location, àwọn lọ, kódà wọn ló sì send owó sí àwọn. Ẹ máa rí bọ́ ò tí Sisi Quadri tó gbẹ́ ní ìrántí màmá rẹ̀. Ẹ rí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe tọ́ka rẹ̀ fún wa. Ó tún ṣe ìpalẹ̀mọ́ láti ṣe irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ ní kó wọlé ló mú lọ. Ah, ohun tó ṣẹlẹ̀ yóò dùn wá jọjọ, ṣùgbọ́n ẹ jẹ́ ká wá wò ó ibi tọ́rọ̀ ti ṣe wá. Ohun tí àbúrò Sisi Quadri ìyẹn Mukhtar èyí tó sọ, ìròyìn gbé lóríṣiríṣi tí ẹ bá mọ̀, ìròyìn gbé, ṣùgbọ́n ó dùn mí pé àwọn èèyàn wọn fi bẹ́ẹ̀ kọbi ara sí. Mukhtar ṣàlàyé ibi tó yẹ kẹ́ ẹ dìmú bẹ́ẹ̀. Ó ní iṣẹ́, kódà ó dé stage kan, àwọn gba fóònù Sisi Quadri, àwọn pa á pé iṣẹ́ yìí ó tó, ẹ máa ní sinmi, ẹ máa sinmi.
Wọ́n ní ṣàdédé làwọn gbọ́ ìpè ń pé Sisi Quadri tó jẹ́ ẹ̀gbọ́n àwọn ó ṣe bẹ́ẹ̀, ó collapse. Báyìí ni ọ̀rọ̀ ṣe di wípé àlọ́ la rí, àkòrí àbọ̀. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ yìí, mi kàn fẹ́ jẹ́ kí ẹ gbọ́ lásán. Mo fẹ́ jẹ́ kẹ́ di àwọn ẹ̀kọ́ tó dì mọ́. Láwórí gan tún sọ àwọn ọ̀rọ̀ Láwórí yẹn, ó tún ṣe bẹ́ẹ̀, ó gbọ̀ mí lákìyẹn. Ẹ máa gbọ́ yẹn náà lénìí lénìí, kò ní dọ̀la. Wọ́n ní ohun tó dé lóní ká wá rí òun. Ṣé ọ̀nà tó yẹ kí Sisi Quadri gbà kúrò láyé ló gbà jáde láyé yìí ni? Ṣé àfọwọ́fà ni, gẹ́gẹ́ bí àwọn èèyàn kan ṣe ń sọ pé àfọwọ́fà Sisi Quadri ni? Ẹ bẹ̀rù Ọlọ́run tákùn láì. Àwọn èèyàn kan náà sọ pé kí ló dé tóun náà ṣe máa sọ pé òun ti kọjá, ṣé ó mọ̀ pé òun máa kú ní? Ẹ jẹ́ ká máa ṣe bí ẹni tí ò ní dọ̀la lọ́la, torí wípé kò sẹ́ni tó jọ mọ ọjọ́ iwájú o. Gbogbo ohun tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ní bó dọ̀la. Gẹ́gẹ́ bí àbúrò rẹ̀ ṣe sọ, kì í ṣe pé àbúrò rẹ̀, kì í ṣe pé ó fi, ṣùgbọ́n òun sọ ń kà òun lára pé ẹ̀gbọ́n mi, ẹ máa fúnra yín ní ìsinmi, àgọ́ ara yìí ó fẹ́ ìsinmi, iṣẹ́ iṣẹ́ kọ́ ni gbogbo ẹ̀. Sisi Quadri mú iṣẹ́ lókùnkúndùn. Wọ́n ní kì í sinmi, bó tilẹ̀ jẹ́ wípé àwọn fi ipá àwọn fi ń fún Sisi Quadri ní ìsinmi ni pé ẹ̀gbọ́n ẹ̀yin náà ṣe báyìí, kódà àwọn pa fóònù rẹ̀. Ẹ má jẹ́ kí n bó òkú lọ ní olóró. Ohun tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ohun tí wọ́n sọ, àbúrò Sisi Quadri, ohun tó sọ lẹ́yìn ikú Sisi Quadri àti ohun tó ṣokùnfà, tó ṣe sábàbí ohun tí ó fa ikú Sisi Quadri, ẹ wò ó.
Èmi làbúrò Sisi Quadri, orúkọ mi ni Ìbámijí Mukhtar. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ní on the 19 tí wọ́n pè wá pé wọ́n ṣubú níbi tó ti ń act lọ́wọ́. So, àbúrò wa náà dẹ̀ lọ gbé wọn láti ibẹ̀ wálé láti location yẹn lọ́jọ́ yẹn. Ṣọba tó ń dẹ̀ dé, because on the 20, I mean on the 18, ó send owó sí wa. Ìwọ 22 ní mummy wa máa pé ìyẹ́ ẹ̀tọ́. So ó wá send owó sí wa pé òun fẹ́ kán gbẹ́ kànga, gbẹ́ nǹkan kan. So ara nǹkan tó ṣe ní last year fún mummy wa ni òun ní borehole tẹ̀wọ̀n lẹ́yìn, òun ló gbẹ́ borehole yẹn last year. So láti lè mark year wọn ló wá ṣe ní ká ó dẹ̀ send owó yẹn sí wa. Gbà tó send owó yẹn sí wa, bóyá on the 18, àṣìṣe lórí àdẹ̀ yẹn. So náà gbà tó di 21 yẹn náà pè wá náà lọ pè wọ́n. Gbà tó dẹ̀ dé, wọ́n ní, "Ah, kí ló ṣẹlẹ̀?" Nǹkan ní ara àwọn ìyá àtẹ̀gbẹ́ wọn lọ hospital. Bàtà débẹ̀, wọ́n ṣe test, wọ́n ní malaria ni wọ́n lọ ní. Wọ́n dẹ̀ treat malaria. So bàtà dẹ̀ treat malaria, wọ́n kúrò lọ hospital yẹn ní on the 20, 20, no, 26.
Wọ́n comment nípa ulcer.
So ulcer náà ní ó tún wọ́n ló sàn ṣe wọ́n gbé kíní kan pé malaria ṣe ọ tó. So gbà tó dẹ̀ ṣe tó ti rí pé wọ́n ti wà òkè, wọ́n discharge wọn. Wọ́n ti múra láti máa lọ location, but a fẹ́ kí wọ́n lọ location because wọn kì í rest rárá. Several times láti máa bá wọn jà lé lórí gbogbo gbà, wọn kì í ní time rárá. So àwa la pa fóònù wọn láti on the 9, I mean on the 19, I mean on the 21 tó ti dé síwò. Àwa la pa fóònù wọn kẹ́ni kankan má bá wọn sọ̀rọ̀, kán tiẹ̀ fi rest. Kò sí nǹkan tá a fẹ́ gbà nù kó wọn, níta fẹ́ kó ṣẹlẹ̀ náà ló padà ṣẹlẹ̀, wọn kì í sinmi. So ìgbà tó dẹ̀ di tán discharge wọn lọ́n on the 26 yẹn, wọ́n wá sílé, wọ́n wà lé, wọ́n ṣe wọ́n ti múra pọ́n tún fẹ́ máa lọ location. A ní ẹ̀ lè lọ àfi kẹ́ dúró kẹ́. Ṣògbà tó di on the 28 náà bẹ̀rẹ̀ sí ní ṣèṣùkẹ́ ìsúkẹ́ ẹ ló wá ń ṣe wọ́n pé, "Ah, kí ló ṣẹlẹ̀?" Wọ́n lé sùkẹ́ ẹ̀ ṣó àdẹ̀ lọ sí hospital yẹn pé ṣó kí ló fà á tẹ́sùkẹ́. Wọ́n dẹ̀ treat wọn pé normal normal, pé késùkẹ́ yẹn lè stop. Ọ̀gbà tí ò stop, ẹni ẹ ló wá refer bí ká máa lọ sí LAUTECH lóyún Ògbómọ̀ṣọ́. So àdẹ̀gbéra kúrò, wọ́n fún wa ní refer letter láàárọ̀ àná ní nǹkan bíi 9 láàárọ̀ àná. So kò sí nǹkan tó ṣe wọ́n. Òun ló ṣe transfer owó s'account wa pé in case a lè débẹ̀ ká fẹ́ náwó, kò sí nǹkan tó mú. So ó dẹ̀ kó cash tó wà ní mọ́tò ẹ̀, ó kó gbogbo ẹ̀ lé wa lọ́wọ́, 300,000, bí ká gbà, bí ká kó yẹn dání, a lè ní ìdí cash. So ó dẹ̀ send ₦1 million s'account wa.
So kò sí nǹkan tó ṣe. Ìgbà tá a tún lọ lójú ọ̀nà adé afẹ́wọ̀ Ògbómọ̀ṣọ́, àwọn ọlọ́pàá tún dá dúró pé àwọn ṣáà máa gbowó. Ó ní kán lọ bá Sanwó-Olú, kán lọ gbowó lọ́dọ̀ Sanwó-Olú. So kò ń ṣe nǹkan tó ṣe pé bí àbí ó wọ́ọ̀rì ẹ̀ tàbí nǹkan ẹ ti gẹ̀ẹ́tì bẹ́ẹ̀. So kò ń ṣe pé báyà nǹkan tó ṣètò yẹn. Ìgbà tá a dẹ̀ dé LAUTECH lÓgbómọ̀ṣọ́, ó sọ̀kalẹ̀. Ṣé fúnra ara rẹ̀ náà ló fẹsẹ̀ ara ẹ̀, kò sí nǹkan tó ṣe.
Ẹ pẹ̀lẹ́, akọ rẹ̀ yàn sá. Gẹ́gẹ́ bí ẹbí, ẹ̀yin tó súnmọ́ wọn ju àwa tí àwa ń ta lọ àtàwọn tó wà títí tó ń dóde wọn báyìí. Kí ẹ lè sọ nípa olóògbé àtàwọn tó tẹ́ ṣàfẹ́rí ẹ̀ nípa wọn?
Ó lágbára lọ́dọ̀ wọn because èmi ò mọ ẹni tó lè play role wọn lọ́dọ̀ wọn. But nǹkan tó jẹ́ bànújẹ́ ọkàn fún mi jù ni pé mọ́ mi wá ṣèpọ̀ lọ́kàn tó kù.
Ṣé ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé? Yorùbá bọ̀ ní ẹnu ọlọ́fà láti ń pọ̀mọ́ta. Gbogbo ọ̀rọ̀ awuyewuye táwọn èèyàn sọ lọ́tún sọ lọ́sì, eléyìí gangan mo fẹ́ jẹ́ kẹ́ ẹ dì mú. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé nígbà tí Sisi Quadri jáde láyé, kò pẹ́ tí ìyá Sisi Quadri jáde kúrò láyé lòun náà ṣe bẹ́ẹ̀ ló dágbére fún ayé. Ẹ gbọ́ ohun tí Mukhtar sọ. Ó ní àwọn ti kọ́kọ́ fi ìgbà kan nínú oṣù keje, ó ti kọ́kọ́ fi ṣe àárẹ̀ tí àwọn sì gbé lọ sí ilé ìwòsàn, tí àwọn dókítà sọ pé malaria ni, malaria ni, wọ́n sì tọ́jú rẹ̀. Wọ́n ní kódà ọjọ́ tó ń lọ sí Ládòkè, LAUTECH, ibi tí ó ṣaláìsí sí, wọ́n ní ó transfer owó sí àwọn ẹ̀gbọ́n náà. Ẹ̀gbọ́n nínú ọ̀rọ̀ yìí, ó transfer owó. Kódà wọ́n sọ ní pé nínú oṣù kejì náà ní 28, wípé nígbà kan gbà tán wálé, àwọn tẹ̀ gba fóònù ọwọ́ wọn. Ẹgbọ́n nígbà wọn pa pé ẹ̀gbọ́n yìí máa sinmi, ẹ sinmi, torí demand iṣẹ́ yẹn pọ̀. Tó bá ti dá nídìí iṣẹ́ rẹ, tó jẹ́ pé role tó ń play ó ṣe bẹ́ẹ̀, ó yà lára ọ̀tọ̀, àwọn èèyàn á máa pè é 24 hours nítorí wọ́n mọ̀ pé you are irreplaceable. Òun ni ọ̀rọ̀ Sisi Quadri. Ta ni Sisi Quadri? Ẹlòmíà sọ àfẹnujáwáyà, ẹ̀yin náà mọ̀ Sisi Quadri bẹ́ẹ̀bẹ́ẹ́bẹ́ẹ́bẹ́ẹ́. Ohun tó fi stand out láàrin àwọn ẹlẹgbẹ́ nìyẹn. Ẹ wá wò ó, ikú ò jẹ́ ká gbádùn ẹni rẹ̀. Ẹ rí ẹ ń gbọ́ méjì fẹ́ gbọ́n arákùnrin yìí. Sisi Quadri, ọ̀run rẹ o, ọ̀run rẹ. Gbogbo ẹ̀yin tá wá kù lókè erùpẹ̀, gbogbo ẹ̀yin òṣèré lọ́kan léjì ní mẹ́ta, ẹ gbọ́ ohun tí àbúrò Sisi Quadri, ẹ gbọ́ ohun tí wọ́n ṣàlàyé. Ìsinmi ṣe pàtàkì. Ẹ jẹ́ ká máa nínú iṣẹ́ tá a bá yàn láàyò, bó tilẹ̀ wù kí iṣẹ́ yẹn demand tó látọ̀dọ̀ wa, ẹ jẹ́ ká máa fún àgọ́ ara yìí, ẹ jẹ́ ká máa fún ní ìsinmi. Ẹ gbọ́ bàbúrò ẹ̀ ṣe sọ, ìsinmi ṣe pàtàkì nídìí iṣẹ́ tá a bá yàn láàyò. Sisi Quadri, ẹ gbọ́, kò yẹ kó jẹ́ òun lẹ́ni ọdún 44, 44 years ní Sisi Quadri, ọmọ méjì ló fi sílẹ̀ sáyé lọ. Kò dùn mọ́ mi nínú torí ikú Sisi Quadri ó dùn ní jọjọ. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tó yẹ kẹ́ gbọ́ eléyìí, ẹ dì í mú. Gbogbo ohun tó bá ní ṣe pẹ̀lú ìsinmi níbi iṣẹ́, ẹ jọ̀ọ́, ẹ̀mí iṣẹ́ gùn ju ènìyàn lọ. Sisi Quadri, ẹ̀yìn tó fi sílẹ̀ kò ní bàjẹ́, iwájú tó dojúkọ náà kò ní bàjẹ́ láṣọba mi aláwòrán bí àwọn ọmọ rẹ, Ọlọ́run wọn bá mi òkè á bá mi tọ́jú wọn láyọ̀ àti àlàáfíà. Ìyẹn ṣe bẹ́ẹ̀. Eléyìí náà tún fara pẹ́ oṣù kẹta, kó jẹ́ ó jẹ́ oṣù tí èèyàn kò lè gbàgbé lágbo àwọn òṣèré. Ọjọ́ kejì la gbọ́ pé Mr Ibu, John Okafor, ìyẹn John Ikechukwu Okafor, Mr Ibu, òun náà jáde kúrò láyé lẹ́ni ọdún 62. Ikú Mr Ibu ó dùn wá púpọ̀ jọjọjọ pẹ̀lú gbogbo bí àwọn ìwé ìròyìn bí wọ́n ṣe gbé káàkiri, tèmi náà sì rí wípé Mr Ibu kì í ṣe ẹni tó yẹ kó ṣe bẹ́ẹ̀, kò ń yẹ kó jẹ́ ẹni tí yóò jáde kúrò lókè erùpẹ̀ just like that, torí arákùnrin yìí ó ṣe làálàá tó fi jáde kúrò láyé ni.
Wọ́n gé ẹsẹ̀ rẹ̀. Lẹ́yìn, mo rántí ìgbà tí mo kọ́kọ́ mẹ́nu bà ọ̀rọ̀ Mr Ibu, àwọn májèlé, àwọn fún ní májèlé, wọ́n nà wọ́n ṣe àwọn èèyàn tó kó ti ra ẹni ta ni kó fẹ́ni lójú fata sẹ́nu, ẹni ta ni kó yúnni lẹ́yìn, èkìkìdá ègún ló fi sọ́wọ́. Òun ni ọ̀rọ̀ Mr Ibu jẹ́. Nígbà tí Mr Ibu náà sì wà ní ilé ìwòsàn, ilé ìwòsàn ló ti ṣe ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ tí wọ́n ṣe fún níbẹ̀. Nílé ìwòsàn náà làwọn mọ̀lẹ́bí ẹ̀ tó tún jà lórí owó táwọn èèyàn ṣe àkójọpọ̀ rẹ̀ fún. Ah, why Mr Ibu? Kí ni ká ti gbọ́ wípé Mr Ibu yìí náà ló wá ṣe bẹ́ẹ̀, ló jáde kúrò, ló lọ láì dágbére. Inú wa ò bá dùn tó bá jẹ́ bí wọ́n ṣe gé ẹsẹ̀ Mr Ibu sì wá ṣe bẹ́ẹ̀, ìrètí ò tán síbẹ̀ fún ó ṣe ayọ̀ wá kún dáadáa. Ṣùgbọ́n Mr Ibu òun náà jẹ́ ọ̀kan gbòógì lágbo òṣèré. Tá a bá sọ̀rọ̀ nípa àwọn adẹ́rìn-pẹ̀kẹ́ bíi Sisi Quadri, Mr Ibu náà ó jẹ́ ẹni tí kò ṣe fọwọ́ rọ́ dànù sẹ́gbẹ̀ẹ́. Nígbà tí ìṣẹ̀lẹ̀ Mr Ibu dé, ọ̀pọ̀ nǹkan làwọn èèyàn sọ nípa Mr Ibu. Èyí tí Mr Ibu wá sọ gbẹ̀yìn gẹ́gẹ́ bí fọ́nrán tí wọ́n fi léde pé Mr Ibu fi léde kó tó lọ, ó fi ọ̀rọ̀ kan ránṣẹ́ sí Rude Boy, ọ̀kan lára àwọn P-Square, olórin tàkásùfè, ẹ rántí ẹ̀ ẹ̀hẹ́n. Ó sọ nínú fọ́nrán yẹn, màá fi hàn yín, wípé if you no go heaven, come me meet you go go heaven for all the things you dey do for me. Kẹ́lẹ́ mọ̀ pé Rude Boy, ọ̀kan lára ìyẹn Peter Okoye, ó tọ́jú Mr Ibu dójú ikú ni. Òun nìkan ni Mr Ibu fi ọ̀rọ̀ ìkẹyìn ránṣẹ́ sí nígbà tí kò mọ̀ wípé ọlọ́jọ́ ti súnmọ́ tòsí. Àwọn èèyàn tilẹ̀ wọ́n wò pé wọn ò family, kí ló wá dé tí Rude Boy Peter Okoye bó ṣe, kí ló dé tó ṣe wá tọ́jú Mr Ibu tó yìí? Ṣùgbọ́n jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ojú tó wọ̀ ọ̀dọ̀ ẹni tó mọ́jú, ọ̀pọ̀ ojú ní òwò ibi tá a wà. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí Mr Ibu gẹ́gẹ́ bí fọ́nrán tó ṣe gbẹ̀yìn tó fi ránṣẹ́ sí Rude Boy, ọ̀kan lára àwọn olórin tàkásùfé, ìyẹn P-Square.
I don't know where to start my language, but everything happens exactly on God's own time. When the time comes, it has come. Good boy, if you not go heaven, call me Nama. You will go to heaven and will sit down in the presence of the angels. We eat together. And when the your life will never change. What people will be talking about today is how come Ibu and P Square, they are not the same parents. When I tell you, parents don't come.
Ìwọ náà, kí ló ń ṣe fún àwọn tó wà láyìíká rẹ lásìkò yìí? Kì í ṣe pé tó bá jáde kúrò láyé tán ni wàá tó máa ṣe kí ni wàá tó máa ṣe lédè lẹ́yìn wọn. Àní ọ̀rọ̀ tí Àwórì sọ Láwórì, ẹ rántí Láwórì, ọ̀pọ̀ tẹ̀m̀bílẹ̀ pé ṣé Láwórì ti kú ni? Àkókò ó sì wà láàyè láàyè ara rẹ̀. Ẹ gbọ́, ó sọ̀kò ọ̀rọ̀ kan máa fi tó yín létí lénìí. Ṣé èyí náà wá gbọ́ ọ̀rọ̀ tí Mr Ibu John Ikechukwu Okafor tó fi ránṣẹ́ sí Rude Boy? Èmi mọ̀ wípé lọ́nà kan àbí lọ́nà kejì, ládàá kan ó ń dóde Peter Okoye, Rude Boy, lórí ohun ìtọ́jú tó ṣe fún Mr Ibu. Ẹ rí bí wọ́n ṣe ń wọ́ Mr Ibu jáde, bí wọ́n ṣe ń wọ́, bí wọ́n ṣe ń gbé òkú rẹ̀. Ah, ilé ayé, ilé asán. Ẹ rí bí wọ́n ṣe ń gbé jáde láti òun lẹ́ ń rí yẹn, òun ni òun lẹ́ ń rí yìí, òun yìí. Mr Ibu, ọ̀run rẹ o, mo ó dùn wá púpọ̀. Ẹ wá jẹ́ kí n fi eléyìí gbádìí ẹ̀ nílẹ̀. Ẹ wá fi jẹ́ kí n fi káàdì ọ̀rọ̀ Sisi Quadri àti Mr Ibu lẹ̀. Ẹ ń rántí wípé àwọn èèyàn kan wà tó jẹ́ pé àwọn àti Mr Ibu wọ́n jọ jẹ́ sàwáwò lágbo òṣèré yìí kàtẹ́nipẹ̀kẹ́.
Wọ́n ní Ghana làwọn wà táwọn ń ṣe fíìmù lọ́wọ́lọ́wọ́, táwọn gbọ́ nípa ikú yìí, àwọn iṣẹ́ ti tán síbẹ̀ nìyẹn. Wọ́n ní tó bá jẹ́ lòmíì ni àwọn lè má ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n gẹ́lẹ́ táwọn gbọ́ pé Mr. Ibu, àwọn parí iṣẹ́ síbẹ̀ ni. Nínú ọ̀rọ̀ táwọn méjèèjì yìí tún sọ, wọ́n ní kódà ọ̀kan lára wọn sọ pé òun ṣáájú Mr. Ibu wọ industry, ṣùgbọ́n along the line ó tún wá jẹ́ ẹni tí òun wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere látàrí pé ìwà tó wù, ìwà tó ṣe tọ́ka sí ni. Ìwà wo nìwọ náà ń wù lónìí? Kí ló fẹ́ jẹ́ káyé sọ nípa rẹ tó o bá sí lókè erùpẹ̀ mọ́? Àwọn akọni yìí, àwọn òṣèré tí wọ́n jọ jẹ́ sàwáwò pẹ̀lú Mr. Ibu, àwọn náà sọ̀rọ̀ nípa rẹ̀. Kí làwọn tó jọ ń ṣiṣẹ́, kí ló fẹ́ jẹ́ kó sọ nípa rẹ̀ tó bá fi iṣẹ́ náà lẹ̀ àbí tí ikú bá ṣe ọ lọ́wọ́ nídìí iṣẹ́ náà? Ẹ gbọ́ ohun tí àwọn àgbà òṣèré yìí tí wọ́n jọ jẹ́ sàwáwò pẹ̀lú Mr. Ibu, ẹ gbọ́ ohun tí wọ́n sọ lẹ́yìn ikú Mr. Ibu.
Yesterday, the industry in Nollywood was thrown into sadness. It was a rude shock, a very big shock, to lose one of us, a brother, a colleague, and of course, one of the giants in comedy world. That man is full of life.
Yesterday was not a good day at all. The news was a very bad one because immediately we heard it, we could not, we were weak. We could not shoot because we are in location in Ghana. We could not shoot any longer. That was the end of shooting for yesterday. And today we had to excuse ourselves from location because there was no way our brother will go like that and will be on set shooting. It was not easy for us. It was not easy at all.
Talking about Ibu, people never know this man. This man is a trailer, a vessel load of comedy, a vessel load of comic character, a vessel, he touched life.
Yeah, I came into the industry before Ibu, but as time goes on, I started looking up to him. He had so much to offer. He had so much to offer that we really lost somebody.
Entertainment world has lost somebody.
We lost somebody.
We lost somebody. But God knows everything.
Yeah, God knows everything.
Because now him dey give, na him dey take. None of us know when he was created, and none of us know the agenda where God get for him as he come into this world. But I think we take joy say there are people that today will always beat their chest that Ibu, in course of his enterprise, healed them. He brought laughter, he brought happiness, he brought healing to so many homes.
It was not easy. Ibu is a great man. He's a brother. He's somebody you want to be with anytime, anywhere. He's somebody you will learn so much from. But God, it has happened. We pray for him. And I wish everybody, the way you all contributed to healing him, also contribute in prayers. Contribute in prayers for him, for the family. Now he left some children at home and a wife. Please, let's do what we can to still help Ibu, even after his death.
RIP, my brother, my colleague, my superhero. Good night wherever you are.
Ṣé ti gbọ́ ohun tí wọ́n sọ nípa Mr. Ibu? Ọ̀rọ̀ yẹn ṣe bẹ́ẹ̀ kó dì ó lọ fàáfàá. Mo gbà á ládùúrà pé ọwọ́ tó bá ṣẹ́gun sí ló máa jẹ nínú ọbẹ̀ náà láṣẹ ọba mi aláwòrán bí, torí Mr. Ibu wọn jẹ́ kó jẹ nídìí ọbẹ̀ yìí. Ó dùn wá o, ó dùn wá gan-an, ṣùgbọ́n kí la fẹ́ bá Ọlọ́run fà? Ewé kò ní jábọ́ lára kọ́lọ́run bọ̀ ọkọ̀ yìí má mọ̀ sí i. Ẹ ti gbọ́ bí wọ́n ṣe ṣàlàyé ẹ̀, ẹ ti gbọ́ bó ṣe ṣe. Mr. Ibu, rest in perfect peace. Bí gbogbo ètò ìsìnkú náà ṣe máa lọ, ẹ̀hẹ́n, á fi máa tó yín létí lórí ètò Lágbo Òṣèré. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀. Eléyìí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn àgbà òṣèré. Lẹ́nujọ́ mẹ́ta yìí, à ń rí àwọn èèyàn bíi Kúnlé Afod, wọ́n ṣe àbẹ̀wò sí àwọn àgbà òṣèré, wọ́n ṣe àbẹ̀wò sí wọn láti ṣe ìtọ́jú fún wọn. Ṣùgbọ́n wọ́n wá ní arábìnrin kan tó jẹ́ wípé òun náà dàbí ìyá tó máa ń ṣe bí àgbàlagbà yìí. Òun náà jẹ́ ọ̀kan lára àwọn àgbà òṣèré.
Òun ò tẹ̀ dúró kí àwọn èèyàn wá ṣàbẹ̀wò sí òun àbí kó wá ṣe ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú òun pé báwo lòun ṣe live life òun. Òun fúnra lára rẹ̀ ó jáde sí gbangba wálé àwọn pé ẹ ṣàánú mi, ẹ dìde ìrànlọ́wọ́ fún mi, ẹ fún èmi náà ní owó kémi náà lè parí ilé mi tí mò ń kọ́ ní ìlú Ìkòròdú. Àìsí owó lọ́wọ́ mi ni kò jẹ́ kí n ṣe fíìmù. Mo búròkè tí n bá ṣe fíìmù máa rí èrè níbẹ̀ tó pọ̀ yanturu. Ajírọ̀tútù lórúkọ àgbà òṣèré yìí, Ajírọ̀tútù ní gbogbo èèyàn mọ̀ wọ́n sí. Ó jáde, ó ní à ẹ má wò mí níran báyìí, ẹ má jẹ́ kí ayé mi di ìdàkudà. Ilé tí mò ń gbé lọ́wọ́ lọ, ilé mi rẹ́ǹtì ni, kódà èmi nìkan ló kù bẹ́ẹ̀, àwọn tó kù ti kó lọ síbi tó yẹ kí wọ́n kó lọ. Ilé mi tí mò ń kọ́ lọ lọ́wọ́, kò sí ẹni tó lè, kò sí bí mo ṣe lè kọ́ tán nígbà tí kò sówó tí màá fi ya fíìmù. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn, àánú mi ṣe ìyá yìí. Ṣùgbọ́n ẹ jẹ́ ká dúpẹ́ pé àwọn èèyàn kan wà tó jẹ́ wípé wọ́n wo bó ṣe ń lọ, wọ́n wò wípé àwọn èèyàn kan wà lókè erùpẹ̀ yìí, ìyà kò tọ́ sí wọn torí wọ́n ti ṣiṣẹ́ sẹ́yìn, ó yẹ kó àsìkò yìí ó yẹ kó máa jẹ ìgbádùn ni. Ẹ wo ọ̀rọ̀ tí ìyá yìí fi dìde ìrànlọ́wọ́ látọ̀dọ̀ àwọn orílẹ̀-èdè Nàìjíríà, tó fi pè fún ìrànlọ́wọ́ látọ̀dọ̀ àwọn orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Ẹ rántí ìyá yẹn náà mọ̀ pé àgbà òṣèré ni. Ẹ wò ó.
A kú ojúmọ́ gbogbo ẹ̀yin èèyàn mi pátápátá. Mo kí yín nílé lóko lérìn àjò. Mo mà kí yín, ẹ kú ojúmọ́ o. Ìrànlọ́wọ́ yín ni mo wá fún. Kò sẹ́ni tí ó mọ̀ mí, orúkọ tèmi ò kúkú yí padà, Esther Olúwarántí Mọ́rádékẹ́ Aya Adébáyọ̀, tí gbogbo ayé mọ̀ sí Ìyá Ajírọ̀tútù má rọ̀ gbígbóná. Ìrànlọ́wọ́ ni mo wá fún o. Mi ní tàn yín, orúkọ lọ́lọ́run tí ì fún mi, mi ò lówó. Mò ń pass through àwọn nǹkan kan gbòógì-gbòógì tó lágbára gan, ṣùgbọ́n owó là fi pe iná owó. Ó wù mí kí n ya fíìmù. Tí n bá ti ẹ̀rọ owó tí mo fi ya fíìmù jáde, owó là fi pe iná owó. Ilé tọ́lọ́run kọ́ fún mi ní Kòròdú lágùnfóyè ńbẹ̀, mi ò tí ì rówó kan. Ṣé mọ̀ pé látara pé mo bá ṣe fíìmù yìí tí mo rí ta, tówó bá jáde ńbẹ̀, àti kanlé ò ní nira. Ṣèbí torí pé mi ò tí ì kàn, mo lọ gba yàrá kan sí Dìrókò. Ibẹ̀ yàrá kan náà, gbogbo àwa tẹ́nàntì ibẹ̀ náà ti fún níwèé, èmi nìkan ló kù tí n tí ì rí kó jáde. Ìyẹn ò wá dùn mí bíi pé kí n rówó ṣe fíìmù mi kó jáde, kó yọ owó àti ró àti sẹ́rí ibùgbé, ó mọ̀ jẹ́ kókó. Béèyàn ò bá níbùgbé, ogun ńlá ni. Ẹ ṣàánú mi, ẹ síjú àánú wò mí, kò sówó lọ́wọ́ mi. Ìgbìyànjú ni n tó bá Nàìjíríà, kì í ṣe Nàìjíríà nìkan ló bá gbogbo, ó bá gbogbo àwọn èèyàn tó wà ń bẹ̀, kò sẹ́ni tí ò dé bá. Ẹ ṣàánú mi, ẹ dákun, ẹ̀yin aláàánú olóore. Ènìyàn náà lọ́lọ́run lòun ó fi ṣe áńgẹ́lì ènìyàn. Ọlọ́run ó jẹ́ kí ọkùnrin yín, obìnrin yín kó pẹ̀lú áńgẹ́lì tí ó ṣàánú. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Ayé yóò ní bàjẹ́. Ogun kékeré kọ́ ni mo ń fèsì o. Èyí náà mọ̀ pé bọ́mọ ò bá là òbí ọ̀la. Ẹ ṣàánú mi, ẹ dìde àánú sèmi náà. Ẹ má jẹ́ jìyà gbé, ẹ má sèmi, ẹ má jẹ́ njó ní.
Ẹ rí i wípé ìyá yìí, ẹ̀yin náà ti wò ó, ẹ̀yin ti mọ̀ wọ́n. Ajírọ̀tútù lórúkọ mi, ìfi bẹ́ẹ̀ mọ̀ orúkọ wọn, ṣùgbọ́n Ajírọ̀tútù la mọ̀ wọ́n sí nígbà náà. Wọ́n máa ń ṣe bí àgbàlagbà báyìí. Bí Kúnlé Afod ṣe ṣe àbẹ̀wò sí ìyá níwẹ̀ ló jẹ́ kí ti ìyá níwẹ̀ búlò. Ìyá níwẹ̀ ò tiẹ̀ jáde wípé òun fẹ́, ṣùgbọ́n eléyìí, arábìnrin yìí dúró. À èmi mọ́mọ́ tó ń jó mi lábẹ́ aṣọ òun rèé. Níyà náà fi ké gbàjarè síta. Àìsàn sọ wípé pa mí mọ́ra kí n pa ẹ́, tú mi síta kí n fiọ́lẹ̀. Òun níyà yìí ṣe, ó pariwo síta. Ọwọ́ tó bá ń dun níyàn kí n fi sábẹ́ aṣọ. Òun ni ìyá Ajírọ̀tútù yìí tó ṣe. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, sí ìdùnnú mi, Àrẹ̀mú Afọláyan, ẹ rántí lára àwọn fámìlì Kúnlé Afọláyan, ó rí lẹ́yìn bí ìṣẹ́jú péréte, ó dẹ̀ fún ìyá yìí ní 500,000. ₦500,000 ló fún ìyá yìí. Kódà ó tún ṣèlérí pé òun yóò ṣe kí ni, òun yóò tún gba ilé fún títí tó máa fi kọ́lé rẹ̀ tán. Kò wá ń ṣe òun nìkan, Ìjẹ̀bú, ẹ rántí Ìjẹ̀bú, àgbò òṣèré ọkùnrin yẹn náà, òun náà ṣe tiẹ̀, ó ṣèrànlọ́wọ́ fún ìyá yìí. Ìwé ìròyìn gbé lóríṣiríṣi. Ó lóun á ṣèrànlọ́wọ́ fún ìyá yìí torí ó wà lára àwọn èèyàn tí ò yẹ kó máa ṣe kíni, tí ò yẹ kó máa sọ́fà.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin àgbà òṣèré lásìkò yìí, ẹ jẹ́ kí a má pa àwọn àgbà òṣèré náà tí ẹ̀yin tá a jọ jẹ́ sàwáwò. Ẹ dákun, àwọn àgbà òṣèré yìí kò yẹ kó máa fi ọjọ́ ayé wọn, ọjọ́ alẹ́ wọn tàfàlà káàkiri, kò yẹ kó máa fi ké gbàjarè ìrànlọ́wọ́. Ẹ má jẹ́ kí a sọ wípé wọ́n dójú tì wá gẹ́gẹ́ bí èèyàn kan ṣe sọ, mo forúkọ bò wọ́n láṣẹ wípé bí wọ́n ṣe ń jáde wọ́n dójú tì ẹ̀yin actor and actress. Kò rí bẹ́ẹ̀ rárá. Ẹ wò ó, ṣé ó dìgbà tí wọ́n bá tó lọ ká tó wá máa ṣe ìdárò wọn ni? Àtẹni tó mọ̀, àtẹni tó mọ̀, ẹ á máa sunkún. Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ rí kún ẹ Àrẹ̀mú Afọláyan, ẹ ṣe ẹ̀hún náà ṣe ohun tí Kúnlé Afod, ohun tó ń ṣe lẹ́yọ kọ̀ọ̀kan yẹn, ó ṣe fún Yaniwẹ̀, ó ṣe fún Lérè Pàímọ́, ó ṣe fún àwọn àgbààgbà òṣèré. Peter Fatomilola ṣe fún bàbá yìí náà, Kọ́lá Òyewọ̀ ó ṣe fún bàbá yìí náà. Àwọn àgbààgbà òṣèré wọ́n ṣe bẹ́ẹ̀. Ohun tá a fẹ́ máa rí rèé. Ṣùgbọ́n ìyá yìí ò dúró, ó ní má kọjá mi olùgbàlà kì í ṣorin àkúnlẹ̀ kọ. Òun ló jẹ́ kóun náà sọ̀rọ̀ síta. Àjírò tútù sọ̀rọ̀, ẹ gbọ́, ẹ ṣe bẹ́ẹ̀ yìí náà gbọ́ bó ṣe sọ. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìrànlọ́wọ́ ti dìde. Èmi dẹ̀ mọ̀ pé ìrànlọ́wọ́ yóò tó síbẹ̀, kò tán, kò dẹ̀ dúró síbẹ̀. Àwọn èèyàn á sì máa dìde ìrànlọ́wọ́ fún yín. Ìyá ẹ ní sọ́fà kẹ́yìn ọjọ́ ayé yín. Gbogbo ilé tẹ́ pa tìyẹn, ẹ máa parí ẹ̀ láṣẹ ọba mi aláwòrán bí. Ẹ̀yin náà ẹ fi iṣẹ́ tíátà, ẹ fi pàtàn rere. Gbogbo ẹ̀yin tẹ́ jíjìṣẹ́ jìyà nídìí iṣẹ́ tíátà yìí tó wá dàbí pé ọjọ́ alẹ́ yín kò fẹ́ rí bó ṣe yẹ kó rí, ẹ láṣẹ ọba mi aláwòrán bí, pẹ̀lú àyájọ́ òní, ẹ̀yin náà á ṣe bẹ́ẹ̀, ẹ jèrè tó pọ̀ nídìí iṣẹ́ yìí. Ẹ̀yin tẹ̀lẹ̀ jọ ọmọlẹ́yìn wọn, ẹ̀yin tẹ́ wà ní dọ́sì tẹ́ ń gbádùn lọ́wọ́ yìí, ẹ má gbàgbé ẹnìkan kì í jẹ́ kílẹ̀ fẹ́. Ẹ rántí àwọn tó ṣe àyè bẹ̀ sílẹ̀ fún yín kẹ́yìn tó bọ́ sí díẹ̀. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ohun tẹ́yin náà bá rí, ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Mò ń pariwo, mò ń sọ látàárọ̀, mò ń sọ látàárọ̀ wípé Láwórì, Láwórì, òun Láwórì ó sọ̀rọ̀ kan sọ̀rọ̀ òun ọ̀rọ̀ yìí mo fẹ́ fi dé gbogbo ẹ̀ ládé, torí pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lágbo òṣèré yìí, láti orí Sisi Quadri dé Mr Ibu dé Ajírọ̀tútù, gbogbo ọ̀rọ̀ tí Láwórì sọ yìí, ó dẹ̀ fi ọba lé gbogbo ẹ̀. Ibi tó lè dé, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ wípé ẹ̀ṣẹ̀ bọ́ sí ẹnu iṣẹ́ tíátà ni, àwọn àgbà òṣèré wọn ń pè yín pé ẹ tẹ̀ wá jẹ́ ká jíjẹ, ẹ wá sọ pé ó jìnnà. Ẹni bá rí àgbà fín, ẹni tó fi àgbà ṣe yẹ̀yẹ́, kó má gbàgbé ní wípé àgbà ń bọ̀ wá kàn òun náà. Sisi Quadri ẹ ó jáde láyé, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń post ẹ̀ káàkiri kó àwọn ṣàmọ̀ àwọn èèyàn tí Sisi Quadri ti lọ bá lọ́jọ́ ayé rẹ̀ àbí tó ti pèsè ẹnu iṣẹ́ tí wọ́n dá lóhùn torí pé wọ́n ti wà ní high level ju Sisi Quadri lọ. Mi sọ pé Sisi Quadri wà ló level, ṣùgbọ́n ní àwọn ibì kankan, àwọn ìgbà kan tó ń ṣẹlẹ̀ láàrin àwọn òṣèré tí ò dẹ̀ yẹ kó máa rí bẹ́ẹ̀ torí pé kò bá ọmọlúàbí wa mọ̀. Ṣé ẹ rántí Láwórì? Ẹ rántí Láwórì tó máa ń lo umbrella kiri, tó máa ń gbé? Ẹ̀yin tẹ́ bá jẹ́ ẹ̀yin tẹ́ ti ń wo sinimá àgbéléwò fún ọjọ́, ẹ ti mọ Láwórì tí mò ń sọ̀rọ̀ rẹ̀ nípa yìí. Àmọ́ wọ́n máa ń gbọ́ umbrella kiri, ó máa gbé gíláàsì gègé mú ẹ̀ báyìí. Òun náà ló wá jáde lẹ́yìn tí gbogbo nǹkan wọ̀nyí ṣẹlẹ̀. Òun náà ó sọ̀rọ̀ sí gbogbo àwọn pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni. Ẹni tó bá tábà kó tún bẹ̀ ṣe ni kó má fi ṣèbínú tó rọ̀rọ̀ kí sínú ọ̀rọ̀ tí Láwórì sọ yìí. Ọ̀pọ̀ tilẹ̀ nígbà tí mo tẹ̀ kọ́kọ́ wò ó, mo wá ń wo àwọn comment lábẹ́ fọ́nrán yìí. Ẹlòmíì tẹ̀ sọ pé, "Ah, I don't know you are still alive, imagine." Ẹlòmíì ti rò pé Láwórì nígbà tí wọ́n pè wọ́n sí iṣẹ́ wọn, ṣèbí bẹ́ẹ̀ náà ni bàbá kọ́nà ṣe pariwo títí gbà yẹn tó fúnra lára ẹ̀ polongo ara rẹ̀, "I'm available, ẹ pè mí sí skit, ẹ pè mí sí fíìmù." A dúpẹ́ fún ìgbésí ayé bàbá Kọ́ran báyìí kó ti ń yí padà. Àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Gabriel Àgbàlá, Gabriel Àgbàlá Gabriel, ẹni bó ṣe ń ṣèrànlọ́wọ́ fún wọn. Kúnlé Afod òun ló tún tọ́ ipasẹ̀ yẹn lọ báyìí, ẹni bó tún ṣe ń ṣe é kí gbogbo nǹkan wọ̀nyí má bàa wá dẹnu kọlẹ̀. Òun ni Láwórì náà wá sọ̀pọ̀ ọ̀rọ̀ àti gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ upcoming actress and actor.
Ẹ̀yin tẹ́ ti débẹ̀ lásìkò yìí, tẹ́ wọ́n táwọn àgbà yìí wá ń pè yín, tẹ́ wọ́n sọ pé ibi tí wọ́n wà ó jìnnà, ṣé níbi tó bá wù wọ́n lọ́ máa lọ? Àbí nígbà tí àwọn ọba Ògúndé ní gbogbo àwọn yẹn tí wọ́n máa gbé tẹbí tará wọn ni wọ́n á lọ láti ìlú kan sí ìlú kan, ṣé àwọn ìyàwó wọn sọ pé ibi tí wọ́n lọ jìnnà ni? Ẹ tẹ̀ wá jẹ́ ká sọ kánú owó tí àgbà òṣèré yìí fẹ́ fún yín ó gọbí ọṣẹ́ ní lọ síbẹ̀ ni. Ó wá di pé torí ẹ ó jìnnà, torí imagine, kò yẹ kó máa rí bẹ́ẹ̀ jọ̀ọ́, kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Kí má bò òkú lọ ní olóró, kí má da yín lágara. Ọ̀rọ̀ tí Láwórì sọ yìí, ọ̀rọ̀ kan kí síbẹ̀. Ẹ gbọ́ ohun tí Láwórì sọ fún gbogbo àwọn tí wọ́n hùwà yẹn.
Ó tún náwó, tún nára èèyàn nìyẹn. Àwa pè ẹ̀yin torí pé ẹ ti lórúkọ ẹlẹ́nà ẹlájílété ẹlọ́nà bí ọ̀nà dírò kò dìnà jù. You can't come there, you cannot come there, that is too far, it's too far. But if you hear the news that that baba die now, ẹ bó gbọ́ pé mo kú, bó bá post mi pẹ́rẹ́, wàá kú níjọ́ tó bó ìjọ tó bí ti ṣe lómi kú. Ìwọ celebrity, bó bá post mi, ìwọ tí mo pè láì nígbà ayé mi pé kó ràn mí lọ́wọ́, kẹ́mi náà tẹ̀ fi padà kọ́ fi mọ̀ pé Láwórì yìí mi ò kú, mo èmi ṣọ́kà. Ẹ bá mi ṣí aláìfù yẹ. Ẹ wo Sisi Quadri, ọmọ kékeré, ọmọ ọdún mélòó ni ó wá ń post, ẹnu ẹ̀ ń dùn, òun wá followers. Kò lè dá fáwọn tó bá tẹ̀lé ẹ torí ẹ. Òun wá followers, òun wá followers. Wọ́n bá pè yín, ẹ wá ní mi èmi mi fún wọn ní, mi fún wọn lè, mi fún wọn lè, mo send ó sí wọn náà. Ẹ I want to support the family. Kò lè dá fún gbogbo ẹ̀yin celebrity tó tẹ̀ nífẹ̀ẹ́ àwọn artist ẹ̀ tá nífẹ̀ẹ́ ara wa dénúdénú. Kò lè dá fún yín. Àwọn legend wà ń bẹ, ẹnìkan làfọ́ọ̀dù tó ń tẹ̀lé gbogbo àwọn ẹ̀dàlẹ̀, àwọn bàbá wa, àwọn tó ti jìyà tátà, tó ń lọ tó ń ṣe wọ́n lóore. Wọ́n lówó tiẹ̀ kọ̀ fi ń bùgà lásán, ó lè ràn ní kọ́kọ́ lọ́wọ́. Olówó tiẹ̀ ò lè ràn ní kọ́kọ́ lọ́wọ́. Adẹ̀ ń ṣe tíátà, à ń kọ́yàn lọ́gbọ́n. Ẹ̀kọ́ ọ̀rọ̀ fẹ́ kọ́kọ́ lórí ọ̀rọ̀ ẹ̀. That small guy, ẹ mọ tí máa ní kí n máa dárúkọ wọn, á bà nǹkan jẹ́ gan. Ọlọ́run gbọ́ tán ti mọ́ra ọ̀hún náà, gbọ́kàn tí mò ń sọ yìí, wọ́n mọ́ra wọn tó ń ṣe. Ẹ bá screen record ẹ, please help me post it. Màá tún sọ anytime, màá tún sọ. Ọlọ́run, wàá pè wọ́n báyìí, wọ́n á máa fi ẹ́ ṣakọni. Ẹ screen record yìí sínsìn báyìí, ẹ bá ń bẹ̀rẹ̀. Ẹ jọ, Ọlọ́run, kò sí kan tó jẹ́ kó máa dùn mí ju pé ọmọ yẹn ti kéré jù. Tó bá rí ọmọ respect ẹni, ọ̀gá, ọ̀gá, ah, mi dẹ̀ like iṣẹ́ yín. Wọ́n wá pè ń ṣiṣẹ́, wọ́n wá pè ń kíkà báwọn ṣiṣẹ́ ẹ̀ níta ni wọ́n. Ṣé kò tiẹ̀ lójú pé Sisi Quadri kú lóòótọ́? Gbogbo awálé ayé ni, ọ̀tọ̀ọ̀tọ̀ la wáyé, ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ la dẹ̀gbà rìn wá sílé ayé. Ọ̀dọ̀ ìyá kọ̀ọ̀kan, ọ̀dọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ìyá ní gbogbo àgbà wálé ayé. Ṣẹ́gbọ́n, olóòótọ́ a máa kú. Yẹmi. Mention names, mention them, you know them, they are gbogbo wọn pọ̀. Kí máa sáré káàkiri nítorí àwọn artist, torí pé iṣẹ́ tẹ̀ ń ṣe kò sí anybody, kò sí. Ìgbà tẹ́ ẹ̀ jẹ́ èèyàn, ẹ̀ ń bẹ̀ wá. Nígbà tá a lórúkọ tó ẹ pé orúkọ wa pọ̀ ńgbà náà lọ́hùn, ẹ máa ń bẹ̀ wá kẹ́ tó ṣe pa ẹjọ́ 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 kọ́lọ́ máa fọ̀rọ̀ kára kan gúdù. Bisimilahi rahman rahim, kúlọ̀ Allahu ahad, Allahu samadu, lam yalid walam yulad walam yakul lahu kufuwan ahad. Kọ́lọ́ máa fọ̀rọ̀ kẹ́ wọn àti Sisi Quadri, kọ́lọ́ máa kẹ́ wọn. Kí ló dé inú yín wá ń dùn? Ẹ̀ ń celebrate ọmọ inú yín, inú yín ń dùn. Ẹ̀yin celebrate ọmọ inú yín, inú yín ń dùn. I want to talk to all celebrity tonight. I'm talking to you, celebrity. You are bad. You are too bad. Those of you are bad. Those of you, you are bad. Ìgbà ayé wa ní kẹràn wá lọ́wọ́. Who are you? So ti believe, o believe pẹ̀lú tó dé yẹn o lè débẹ̀ ni. Ta ló mọ̀ ẹ́ rí ìdílé yín? Ta ló ṣe tíátà ìdílé yín kí wọ́n tó wá ṣe tíátà? Sọ ẹ tó ṣe tíátà fún mi nídìílé tiyín tó ṣe tíátà libẹ̀. Ìwọ sọ fún mi, ìwọ sọ pé bàbá tẹ̀ ń ṣe, ṣé bàbá tẹ̀ ń ṣe tíátà rí ni? Tí daddy ẹ bá tiẹ̀ ṣe tíátà rí, tọ́ba ọ̀nà ẹ torí pé bàbá ẹ jẹ́ celebrity ńlá, Tó bá họ́nù ẹ̀, kí ló tó ṣe tó ṣoore ẹ̀ fún yàn? Ṣé owó nìkan ló fi ṣoore fún yàn ni nídìí iṣẹ́ yìí? Ṣé o mọ̀ ẹ́ pé bó o bá lọ ràn yàn lọ́wọ́ ní location ẹ̀, ìgbà yẹn gangan ló tó ṣe ìrànlọ́wọ́ ńlá fún kó gbogbo ẹ̀yin tèmi á dá fún ìjàre. Gbogbo àníríbànújẹ́ kọ̀ọ̀kan mọ́ ẹni máa kú àdàgbà àdarúgbó. Àwọn celebrity yìí hàn jẹ́ kí inú mi dùn. Tí n bá ní kí n máa mention names, tí n bá dárúkọ àwọn ènìyàn, tí n bá dárúkọ, a máa ṣakọ akọ kí lè ṣe náà. Àwọn tànúdà wọ́n ti kú, wọ́n ti lọ. Àwọn tájọ ṣe ni ó lè dọ̀la ká má rí mọ́. Ẹ jẹ́rìí, bẹ́ẹ̀ bá ti ń follow mi wẹ́wẹ́ ṣe, màá máa follow yìí padà lẹ́sẹ̀kẹsẹ̀. Ọlọ́run, ẹ bá mi share life yẹ, ẹ bá mi share ẹ screen record, kẹ ṣe kẹ share ẹ. Ọlọ́run, Ok, tell me, sọmọ yóò kọ́ ẹ lọ́gbọ́n ni? Torí pé o ti wá dé level kan, level tó wà, ti believe pé o ti jọ àwọn tàná lọ ni. Level tí wọ́n wà lẹ́nìí, ó ti jọ àwọn tàná lọ. Ṣe glory tí wọ́n ní lẹ́nìí, ẹ̀bùn tọ́lọ́run fún ẹ, àwọn bàbá wa tó fún lánàá, where are them today? Ṣé bá ṣe fi ṣe tíátà lé ẹ lọ́wọ́ nìyẹn? Ṣé bá ṣe fi ṣe tíátà lé wọ́ lọ́wọ́ nìyẹn? Ìpè tó bá ti dé level kan, o gbọ́dọ̀ bá àwọn kan ṣe mọ́. Ìmọ̀tara ẹni nìkan, àmọ̀jù tún da yín láàmú, àìnífẹ̀ẹ́ ara dénúdénú, àìlẹ́ni sùúrù tó ń gbẹ́ láfọ, òun ló ń da yín láàmú. Àmọ̀jù tó ń da yín láàmú pàápàá, àmọ̀jù tún nò, èmi nìkan, èmi nìkan, èmi nìkan, òun ló ṣe gbogbo yìí. Àtọ́bìnrin àtọkùnrin, ìwà burúkú lẹ̀ ń wù. A ẹ wòran, ẹ wo ọmọdé yìí láti bí mo pè láti Èkó níbí, ó wá sájílété. Àdùnní Àdé wá sájílété. Bẹ́ẹ̀ ni mo pàdùn ní lèkó níbí, ó dẹ̀ tírẹ́kì, ó wọ mọ́tò ẹ, ó gbé mọ́tò, ó dẹ̀ wá sájílété, ó wá bá mi ṣe fíìmù àkété. Bẹ́ẹ̀ ni wọ́n bá pè wọ́, wọ́n bá pè wọ́ Àdùnní Àdé tó ṣe gbogbo iṣẹ́ ló ń ṣe, ó wá sájílété, wọ́n bá mi ṣiṣẹ́. Àwa pè wọ́ nítorí ìwọ tó yẹ pé oòrùn pa dìde ni, oòrùn pa, ṣé mi ò mọ̀ ẹ́ ni? Oòrùn pa dìde, ó wá dìde tán, ó wá ní you cannot help people that coming from your back, you can't help them. Who are you? Ta ni ẹ́? O lè wá síbẹ̀ yẹn. Ọmọ yìí wọ́n sọ́ọ̀gù káàkiri, ó sọ́ọ̀gù káàkiri. Ọmọ Sisi Quadri yìí, ó pè é àbí kò pè é sí location pé kó ràn lọ́wọ́? Ṣé ó dá lóhùn? Ṣé kò sọ? Ó sọ fún wa, kò ó dá lóhùn, ó dáhùn, ó wá kú tán sìn. Tó bá máa dọ̀là ń sìn, máa wọ celebrity tó máa post ẹ̀, ojú òde tí wọ́n bóyá àti mo dẹ̀ sọ lálẹ́ yìí, ó máa jẹ́ kó correct life ara wọn, ó máa jẹ́ kó correct wọn pé lóòótọ́ ni kíní yóò dá lóòótọ́. Ó pè é sí location àbí kò pè é? Sisi Quadri pè é pé kó assist òun, onírú kámẹ́rà wo ló fẹ́ lò? Kámẹ́rà wo ló fi bẹ̀rẹ̀ ìgbésí ayé tiẹ̀? Kámẹ́rà wo ló fi bẹ̀rẹ̀? Kámẹ́rà wo ló fi bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀? Ìgbà tó ti jẹ́ kankan, ojú lè béèrè pé irú kámẹ́rà wo lè fẹ́ lò, ta ni cameraman yín? Ṣó lè béèrè? Ó lè béèrè now. Who are you to ask then? Who are you? Ó lè béèrè. But when you believe you are something now, you are now ask that. Ó ń béèrè, ó believe pé kí ta ni ẹ náà, kí ló jẹ́ náà? Ìwọ Ọlọ́run ni. Ẹ jẹ́ máa ronú yín kẹ́ tó máa ṣe nǹkan. Ọmọ yẹn wá kú, ó kú tán, ó wá post ẹ̀, inú ẹ̀ ń dùn, post ẹ̀, inú ẹ̀ ń dùn. Wọ́n tó ẹ̀ kó mi máa bọ́ lójú ẹ̀ pé ọmọ yìí dẹ̀ ti pè mí sí location, mi ì dá lóhùn, ó dẹ̀ kì í ṣèrànlọ́wọ́ yẹn fún un, kì í ṣowó. Kó wá lọ fún àwọn family ẹ̀ ní kó lọ fún wọn ní millions of naira. Kí ló tó kí ló kí ni ẹni ṣe ń gbèsè ayé ọmọ náà? Sisi Quadri, ọmọ àná, ọmọ jọ́hún náà rèé, ó ń dàgbà wẹ́rẹ́wẹ́rẹ́, ó jókòó òdílé ẹ̀, inú family ẹ̀ ń dùn pọ́mọdé yìí ń progress. Ó wá kú tán, ìwọ ni first person tó kọ́kọ́ máa post ẹ̀. Ìwọ á post ẹ̀, ṣé kò lè fi ní follower ni? Kò lè ní follower, máa ní follower ẹ lọ. Ẹ̀yin tèmi, kò ní sú yín, kò ní rẹ̀yìn. Ìfẹ́ tẹ̀ ní sí wa torí àìfẹ́ kí nǹkan kan ṣe wa, ó dùn mí ni, ó dùn mí, ó dùn mí púpọ̀ jù.
Today is first now.
To the Olóògbé, mention their names, please. Let no olórí burúkú people that don't let
Ṣe rí àgbàwọ̀ kì í bá wọ́ jẹ́ ni. Ṣé ń gbọ́? Mi ò fẹ́ dárúkọ ọbẹ̀ tó ti mọ́ra wọn, wọ́n mọ́ra wọn bó ṣe ń ṣe. Ẹ̀yin èèyàn tẹ̀lé wà náà, ẹ mọ̀ wọ́n, ẹ mọ̀ wọ́n, ẹ mọ̀ wọ́n. Nígbà tí iṣẹ́ tíátà wà lójúgun, tá à ń kọ́ṣẹ́ tíátà tó yẹ pé kò sọ́nà bàtà akọ́ṣẹ́ tíátà bẹ́ẹ̀ ní kọ́ṣẹ́ télọ̀ ni, nítorí pé ẹ ní opportunity, ẹ wá dancing, ẹ ní opportunity, ẹ wá believe pé ah, grace lẹ́ni now, ẹ believe pé you cannot o lè assist anybody, but ẹ tó lè assist yẹn tó bá wá kú, ìwọ ló kọ́kọ́ máa post yẹ, àbí?
Ṣe gbọ́ ọ̀rọ̀ tí Láwórì sọ? Mo sọ fún yín pé nǹkan kì í sínú ọ̀rọ̀ tó sọ yìí. Bí iná bá ń jó lórí omi, ẹni kí lọ bú irú ẹ̀wà òun lẹ gbọ́ yìí, òun lẹ rí yìí. Ọ̀rọ̀ yìí ó tábà gbogbo àwọn, kò sẹ́ni tí ò tábà. Ẹ lọ tún bẹ̀ ṣe ni, ẹ má fi ṣe ìbínú, ẹ má fi ṣe ìbínú rárá. Ẹ jẹ́ ká lọ tún ibẹ̀ ṣe ni, torí pé ọ̀rọ̀ yìí ó jẹ́ ọ̀rọ̀ tó ṣe pàtàkì lásìkò yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí àwọn èèyàn tí ọ̀rọ̀ yìí kàn, ẹ jẹ́ kí wọ́n lọ ṣe ohun tó tọ́ lórí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká má ìgbéraga ní ìgbénisọ́lẹ̀. Kì í ṣe wípé ìgbà tíyàn bá jáde kúrò láyé lẹ tó fẹ́ máa celebrate ẹ̀. Nígbà tó wà láyé nǹkan, kí làwọn ohun tẹ́ ti ṣe láti kópa nínú àṣeyọrí rẹ̀? Òun Láwórì sọ yìí. Ẹ jọ̀ọ́, èmi náà tún rọ̀ yẹn, bá wa pín káàkiri débi tó yẹ kó dé, torí pé ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ dágún sójú kan bí omi adágún. Ọ̀rọ̀ kì í sínú ọ̀rọ̀ tí Láwórì sọ yìí. Ẹ wò ó, ẹ jẹ́ kí n máa fún yín lélẹ̀, kí n máa fi káàdì ẹ̀ nílẹ̀. Ó tún bọ̀, ó tún bọ̀, àwọn làádẹ́dẹ́ àwọn obìnrin àgbà òṣèré yìí lọ́dọ̀ wọ́n tún ṣe bẹ́ẹ̀, wọ́n tún fẹ́ máa ṣe bẹ́ẹ̀, wọ́n tún fẹ́ máa gbéná wojú ara wọn. Eléyìí ó ti di Eniola Badmus versus Láìdé Bákàrè. Láìdé Bákàrè ló ṣe ìfilọ́lẹ̀ ìwé kan, ló bá wọ aṣọ kan white àti aṣọ kan tí wọ́n dà tí wọ́n máa ń wọ̀ lórí aṣọ yẹn. Eléyìí ni Eniola Badmus rí, ló wá ṣe bẹ́ẹ̀, ló wá bó sí mí mọ́ wáì tó yẹ pé màmá fẹ́ra yín ṣe yẹ̀yẹ́. Kí ló dé? Ó bá fi síbẹ̀, ó ní èwo nínú yín ló lọ wọ aṣọ Pásítọ̀ Ajídára? Ẹ mọ̀ pé Pásítọ̀ Ajídára tó bá ń ṣe nínú àwọn àbẹ́là pupa, ẹ rántí aṣọ tó wọ̀ nínú àbẹ́là pupa, àwọn ṣekeṣeke búlà tó máa ń ṣe ńgbà yẹn, àwọn aṣọ yìí ni àwọn èèyàn fi mọ Pásítọ̀ Ajídára. Òun ni Eniola Badmus torí Láìdé Bákàrè wọ irúfẹ́ aṣọ bẹ́ẹ̀ ni Eniola Badmus wá fi ń ṣe yẹ̀yẹ́, ló fi sọ pé èwo nínú yín ló lọ wọ aṣọ Pásítọ̀ Ajídára? Ṣó yẹ kó tọ́ sí i lẹ́nu? Tó bá tẹ̀ wọ aṣọ gbogbo ẹ̀, tẹ́ bá rí gbogbo orí social media, ó ti ṣe bẹ́ẹ̀, ó ti dàrú lóríṣiríṣi lórí pé ó wọ aṣọ tó wù ú lọ síbi ìfilọ́lẹ̀ ìwé ní Eniola Badmus wá bẹ̀rẹ̀ sí í bu, èwo nínú yín ló wọ aṣọ Pásítọ̀ Ajídára? Abẹ́ ìbú ṣé lè dà? Kò yẹ ká máa fi àwọn nǹkan wọ̀nyí jẹ́jẹ́ ní wàhálà jókòó, á sì máa lọ tán wáyà. Kàkà kí Láìdé Bákàrè náà wá gbójú kókò wú bẹ̀ kó má sọ̀rọ̀, òun náà tún fi lésì. Ó ní ọmọdé ló ń ṣe Eniola Badmus ló ṣe ń sọ gbogbo àwọn ọ̀rọ̀ sí tó ń sọ sí òun, ṣáṣọ ẹ̀ lòún wọ̀ ni. Gbogbo àwọn nǹkan wọ̀nyí kò yẹ ká máa gbé dé orí ẹ̀rọ ayélujára. Social media is unfair. Kò yẹ kó máa ṣẹlẹ̀ láwùjọ àwọn òṣèré, is unfair lóòótọ́. Ẹni pé mò ń tẹnu mọ́ àwọn kọ̀ọ̀kan wọ̀nyí wà tó yẹ pé kò yẹ ká máa kóra wa síta bọ́ ọmọ ọjọ́ mẹ́jọ. Eniola Badmus àti Láìdé Bákàrè, please do the needful. Ẹ yé ṣe irú àwọn kan wọ̀nyí nísìnyí. Ẹ ti ká tó ṣẹ́jú pẹ́ nísìnyí, ẹ ti máa drag ọ̀rọ̀ yìí, àwọn nǹkan míì tó tán mọ́ ọ̀rọ̀ yìí, ẹ ti bẹ̀rẹ̀ sí ní fà á. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin náà tí ẹ ń gbórí ẹ̀rọ ayélujára tẹ̀ ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ má bá wọn fà á jù, torí ẹ̀yin náà lè máa fẹ́ nǹkan tí lágbájá ò sọ, ẹ bẹ̀rẹ̀ sí ń sọ káàkiri. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká pa síbi tó wà bẹ́ẹ̀, ẹ jẹ́ ká jẹ́ kó lọlẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin méjèèjì, you are colleagues, ọ̀rẹ́ ní láwùjọ àwọn òṣèré, kò yẹ kí ẹ máa ṣerú àwọn nǹkan wọ̀nyí fúnra yín. Ẹ wò ó ní ọṣẹ ọlọ́kà ṣe gbogbo ìtẹ̀fẹ́ bá wa jẹ́ lónìí. Adúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wo ní bàjẹ́.
Ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ wò ó, níbí láwọn máa rí mọ́ fún ti àsìkò yìí lórí ètò Lágbo Òṣèré. Má gbàgbé ibi tá a ti ń bọ̀ lórí Sisi Quadri, ohun tí àbúrò rẹ̀ sọ, mo tún tẹnu mọ́, ẹ jẹ́ ká máa sinmi, ẹ̀mí iṣẹ́ gùn ju ẹ̀mí ènìyàn lọ. Ọ̀run re, sùn re, Sisi Quadri. Bákan náà tí Mr Ibu, ẹ gbọ́ ohun táwọn èèyàn sọ nípa Mr Ibu, ẹni tó ṣèrànlọ́wọ́ fún nígbà tó wà lókè erùpẹ̀, gbọ́ ohun tóun náà fúnra lára rẹ̀ sọ kó tó jáde kúrò lókè erùpẹ̀. Kí ló fẹ́ jẹ́ káwọn èèyàn sọ nípa tiẹ̀ tó bá sí mọ́ lókè erùpẹ̀ àbí tó bá fi iṣẹ́ tó ń ṣe lẹ̀ lásìkò yìí? Ṣe dáadáa, ohun tá a bá ṣe lónìí ọ̀rọ̀ ìtàn ní bódọ̀là, ìyẹn 30 ọdún a máa gbóná fẹlẹfẹlẹ. Ẹ gbọ́ èyí tí mo tún pẹ̀kẹ́ lò, ọ̀rọ̀ ìyá òṣèré Àjíròtútù, ó ké gbàjarè, àwọn èèyàn sì dá lóhùn. Ẹ̀rí bí wọ́n ṣe ṣèrànlọ́wọ́ 500,000 láti ọwọ́ Àrẹ̀mú Àfọláyan Ìjẹ̀bú náà, òṣèré Ìjẹ̀bú, òun náà ṣèrànlọ́wọ́ fún ìyá yìí. Bákan náà, èyí tá a fi káàdì ẹ̀ lẹ̀, òun ni ọ̀rọ̀ tí Láwórì sọ. Gbogbo ẹni tí ọ̀rọ̀ yìí bá tàbá, ẹ má fi ṣèbínú, ẹ fi tún bẹ̀ ṣe ni. Ẹ̀yin náà ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa èyí tí ẹ bá fẹ́ bá wa dá sí lórí ètò Lágbo Òṣèré. Láìdé Bákàrè àti Ẹnilá Badmus, ẹ dákun, ẹ dábọ̀, ẹ jẹ́ kí ogun lọ́rọ̀dọ̀ kó lọ mú mi. Ẹ yé fara yín mọ́ lórí social media lórí aṣọ kan tí ò ṣe aṣọ kan, ẹ jẹ́ kó tán síbẹ̀ títí dìgbà mìíràn. Ọdún ní mímì kì í ṣàmì fọlọ́kọ àfitìmí onílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà bá àwọn mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé, máa wọ ọgbọ́n kún ọgbọ́n ní gbogbo ìgbà kó lè má tẹ̀síwájú ní gbogbo ìgbà. Ire o, ìdè kàbìtì.
John, Mr. Ibu is irreplaceable. Mr. Ibu speaks with every part of his body. He's probably one, I don't know how many they are, in Africa today that would just sit here and without saying anything would communicate a million messages with his facial expressions, body language, with gestures, without verbalizing just one word of dramatic dialogue. That doesn't come cheap. That doesn't come cheap. And we are going to miss that. We are going to miss.
O ò lè rẹ́ni tí ìbí báyìí tó wọ́n lè rí máa lọ jókòó. Mo ní kó jókòó. Kí ló fẹ́ ṣe?
Padà sínú ilé jọ. Kí ni? Màá ní ẹ̀ tó bá lọ bí
Ó jẹ́ nìkan tó kó mọ́ ń pààyàn sókè, kì í dẹ́ fojú pààyàn rẹ. Wọ́n jẹ́ pé ẹ̀kọ́ nínú ẹgbẹ́ eré orí ìtàgé tó kó jẹ́ pé ó wà agbọ̀kàn, kò rojú, kì í dẹ́ pé tó ní ìgbéraga, kò wà rú. Tẹ́ bá pè láti fún lówó máa wá bọ̀. Bí ikú rẹ ṣe jẹ́ yìí, ó yí Ọlọ́run, ó ní Ọlọ́run nìkan ló yé, kò yẹ ibọ̀ yìí. Òkú Sisi Quadri lélẹ̀ lẹ́ ń wò yìí o. Òkú Sisi Quadri lélẹ̀ lẹ́ ń wò yìí o. Ẹ wò ṣeré orí ìtàgé. Ẹ wò ṣeré orí ìtàgé. Òkú Sisi Quadri lẹ́ ń wò yìí o. Ó lẹ́ ń wò yìí. Òkú Sisi Quadri lẹ́ ń wò yìí. Ó lẹ́ ń wò yìí. Wọ́n máa gbé Sisi Quadri wọnú rẹ̀ lọ. Wọ́n gbé Sisi Quadri wọnú rẹ̀ lọ. Ilé ayé. Sisi Quadri wọ́n gbé wọnú rẹ̀ yìí o.
Ṣé lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ òòjọ́ lọ́ọ̀rùn ràn lẹ́yìn tó mú mi náà kí ikú àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà, Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lárayá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn. Ibà pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo.
Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun bá báyìí ní ṣe bá lẹ gbọ́migbọ́mi, kọ̀ọ̀kan tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùnrin tí wọ́n máa gbé yín wọnú agbámẹ̀tò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Ṣọ́tadé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà tẹ́tí mọ̀ bẹ́ẹ̀ ní mo wó ẹ ti mọ̀ mí lánàá kó tó dè mí. Ẹ mo tún gbé tuntun.